Ìpẹ̀kẹ́ tó wà tí wọ́n ń pè ní amọ̀, amọ̀ pupa yẹn, àwa gún un náà, àwa kù méjèèjì yẹn. Tá a bá kù, àwa míìsì ẹ̀. Tí a bá ti míìsì méjèèjì yẹn, àá rí i pé ó ti ní gọ́ọ̀mù bẹ́ẹ̀ yẹn.
Bí Ẹ dé gbọ́, ẹ dákun.
Àá rí i pé ó ti ní gọ́ọ̀mù.
Àwọn la ní adé yìí. Àwọn la ní.
Eré yẹn ò lé o.
Apẹ̀rẹ̀ ti ready.
Apẹ̀rẹ̀ ti wà ókè bẹ́ẹ̀ tó pẹ̀lú wọn á tó kì í.
Wọ́n á gbogbo ilé wọn fi ilé wọn fèsì kó tó gbọ́ mi.
Yorùbá Gidi TV.
Ìlú kan ń bẹ tí wọ́n ń pè ní Ṣakí. Ìlú Ṣakí yìí, apá àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà nílẹ̀ Yorùbá. Ìlú Ṣakí yìí la ti gbọ́ oríṣiríṣi nípa ẹ̀. A gbọ́ wípé àwọn ọmọ ìlú yìí jẹ́ akíkanjú. A gbọ́ wípé àwọn òkè kan ń bẹ tó jókè alágbára nílùú Ṣakí. A ti gbọ́ nípa òkè tó jẹ́ pé ọmọ ìlú yìí nìkan ṣoṣo ló lè gùn ún, tó jẹ́ ọmọ tí wọ́n bí sílùú yìí nìkan. A sì gbọ́ nípa igbó ológun, òkè àsábàrí àti igbó ológun. Kí làwọn àṣírí tí ń bẹ ńbẹ̀? Kí làwọn nǹkan tó yẹ kí èèyàn mọ̀ nípa ẹ̀? Gbogbo ẹ̀yin ọmọ Ṣakí, ilé ògùn òrọ̀kẹ́ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà, ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko lẹ́yìn odi, ó ṣe pàtàkì kẹ́ ẹ wo fídíò yìí. Apá abi tí n ó kọ́kọ́ fi hàn yín, ó ní ohun tọ́pọ̀lọpọ̀ ò tiẹ̀ rí rí. Ǹjẹ́ lẹ mọ̀ wípé nílùú Ṣakí wọn a máa ṣe ìkòkò irin? Ìkòkò irin yìí ló jẹ́ pé a mọ̀ mọ́ ìlú Ṣakí. Báwo gan ni wọ́n ṣe ń ṣe é? Lónìí lẹ ó rí i. Ibi awíládé yìí, abọ́lẹ̀ nínú mọ́tò, a ní ká kọjá lọ síbi tí wọ́n ti ń ṣe ìkòkò irin. A pàdé àwọn ọmọ kéékèèké tí wọ́n ti ń bá wọn ṣiṣẹ́ ń bẹ̀, inú wọn ń dùn, wọ́n rẹ́rìn sí wa. La bá sún síwájú. Ní kété tí a wọ ibi tí wọ́n ti ń ṣe ìkòkò irin, ẹni tó mú wa wá wá ń jẹ́ ó yé wa pé wọ́n ti ṣètò kinní ọ̀hún sílẹ̀ o, ìyẹn bíi fẹ́rẹ́ẹ̀mù ibi tí kinní ọ̀hún tí wọ́n dà sí. Àwọn alumí, ìyẹn alumílíọ̀n tí wọ́n ti yọ́, abo ayọ́ tán yọ́ òun ni wọ́n dà èyí tí wọ́n yọ́ ní gbígbóná tí wọ́n dà sínú kinní tí ọkùnrin yìí ń nawọ́ sí. Wọ́n ní bí wọ́n bá ti dà síbẹ̀, ó ti di pọ́ọ̀tì nù o. Tó túmọ̀ sí pé yèèpẹ̀ tí ọmọkùnrin tá a pàdé lọ́nà láìpẹ́ yìí tó bù tó ń jọ̀, òun gan-an ni wọ́n lò láti fi mọ bíi fẹ́rẹ́ẹ̀mù fún pọ́ọ̀tì, ìyún apẹ̀rẹ̀ irin. Ẹ wọ́n ọmọkùnrin tó jókòó tí ń yí kinní ń tó ń yí yìí ló ń fẹ́ iná sí ní tí wọ́n fi ń yọ́ alumí. Ẹ ṣáà farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin o, yóò yé yín dáadáa.
Ilé òun ti di òkúta báyìí.
Ẹ wá dá ìyẹn ò wúlò mọ́.
Ilé òun náà.
Àgbẹ̀dẹ la fẹ́ pè wọ́n báyìí.
Àgbẹ̀dẹ ìgbàlódé ni eléyìí.
Bàbá làwọn ń rọ èyí àbẹ̀wò náà ń rọ?
Apẹ làwọn ń rọ. Apẹ náà ni àwọn ń ṣe ní ìbàyìí.
Èyí tí wọ́n ń yí kí ló wà fún?
Kíní tó ń ṣe yẹn, òun tí ò bá sí kíní yẹn, iṣẹ́ yìí ò lè ṣe, because òun ló mú atẹ́gùn jáde sí ìbàyìí láti yọ aluminium tí ayé tí a fẹ́ yọ. Ẹni tó ń gbé atẹ́gùn jáde síbẹ̀ yẹn lélẹ̀.
Ẹ
Ẹ wá bí, ẹ wá bí, ẹ wá wo eléyìí. Yẹbi pé kíní ẹ̀ ló mú kùsì atẹ́gùn jáde tí aluminium yẹn tí a kó sínú eléyìí tó fi yọ.
Yóò jábọ́ o.
Àbójáwọ́ kò tẹ̀yẹ kẹ́ aluminium yẹn ló ti yọ báyìí sí.
Aluminium yẹn ló ti yọ báyìí sí, ó ti di omi báyìí sí, ó ti dọbẹ̀ lọ́dọ̀ tó a kì í gbómi o.
Ó ti dọbẹ̀.
Ó ti dọbẹ̀ nìyẹn. Ilẹ̀ yìí wò pé bóyá ó sì omi ní lọ́dọ̀ títí yẹn ta.
Sorry. Kí ni iyẹ̀pẹ̀ wá wà fún tiẹ̀?
Ètò yẹn oríṣi méjìlá lámìsì bó ti wà yẹn. Ìyẹn nìkan wà tí a máa lọ kú ní ojú àgbàrá. Tí a bá pélé yẹn, àá wá wá ẹsẹ̀ tiẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ bá.
Ẹ̀hẹ́n, àá wá wá ìpẹ̀kẹ́ tó wà tí wọ́n ń pè ní amọ̀, amọ̀ pupa yẹn. Àá wá gún un náà, àá wá kù méjèèjì yẹn. Tá a bá kù, àá wá míìsì ẹ̀. Tí a bá ti míìsì méjèèjì yẹn, àá rí i pé ó ti ní gọ́ọ̀mù bẹ́ẹ̀ yẹn.
Bí
Àá rí i pé ó ti ní gọ́ọ̀mù tó yẹ pé ordinary yẹn lásán ni kò ní lè máa dì bẹ́ẹ̀ yẹn. Àá rí i pé ó ti mix. Tó bá ti mix, àwọn kìíní eléyìí ni à ń pè ní abala. A ní lóríṣiríṣi. Ó bẹ́ẹ̀ látòrí one, ọ̀fẹ́ tó ń bẹ tí ò tó wà ní tá à ń pè ní àróńdó, àtòrí láti máa bẹ̀rẹ̀ tó fi dórí size 40. Èyí tí wọ́n ń bẹ̀rẹ̀ yẹn, size nìyẹn, size 5 ní eléyìí tí wọ́n fẹ́ ṣẹ́ẹ̀tì yẹn. Èyí tí wọ́n ti ṣẹ́ẹ̀tì kalẹ̀ yìí, 12 lòun. Kọ́fà rẹ̀ ní méjèèjì wọ́n ti kalẹ̀ yẹn.
Kí abọ́ kí a yọ kó tó lè yọ bẹ́ẹ̀ yẹn, yóò tó ìṣẹ́jú mélòó tí wọ́n fi máa fẹ́ náà mọ́ báyìí?
Ó pẹ́ jù, kò gbọ́dọ̀ ju 10 minutes lọ.
Ẹ jẹ́ mi ò rí jìnnà.
Ó kú ní ẹ má ti sá lọ.
Ẹ̀mí ò sá lọ, mo fẹ́ sún fún ayọ́ tó fẹ́ gbé ni.
Wọn ò tí ì gbé.
Ẹ sì gbé.
Ẹ méjèèjì nìyẹn o. Yèèpẹ̀ tó jẹ́ àgbà tá a bá ọmọ yẹn tó ń kú lọ́wọ́ yẹn nìyẹn. Wọ́n á mí ìsẹ̀ pẹ̀lú amọ̀ pupa yẹn. Kùdú ní ọba sẹ́jọ́ mọ́rí náà. Sọ̀rọ̀ kẹsàn-án gbogbo. Ẹ pé wọ́n ti sílẹ̀ ẹ̀kọ́ báyìí sí, wọ́n á rọ kíní yẹn sínú rẹ̀. Tó bá ti rọ, tó bá ti tó bí 3 minutes àbí 4 minutes, wọ́n á ká ẹ̀pẹ̀ yẹn kò ní ara rẹ̀. Ó ti di Apẹ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn, ìràmàlà.
Ó dà pẹ́.
Ẹ̀ dájú kó ẹ wá sẹ́gbẹ̀ẹ́ yìí kẹ́ lè díẹ̀ tí kíní yẹn dáadáa, ẹ máa bọ̀ sẹ́gbẹ̀ẹ́ yìí because wọ́n kọ́ bá ẹ̀yẹ mẹ́rin nìsín. Ẹ gẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ nìsín.
Ẹ bá
Ló ó ti wà ókè.
Irin tó fẹ́ gbé yẹn.
Ẹgbẹ́ gbogbo ẹ náà ń sábẹ́ yìí.
Ẹ jẹ́ n sún. Ó lè dà làǹbà kiri yóò sì dá.
Ọlọ́run ní di ogbó dáná rí.
Ah! Ah!
Níbo ló gbọdọ̀ fẹ́ sí yẹn?
Ìnira yẹn máa pọ̀.
Ó máa pọ̀.
Ojú àpá ò sì lè hẹ́ bàjẹ́ ojú ara láíláí.
Ajílẹ̀ wọnú ara lọ ni.
Wọnú egungun.
Ọyá ọyá ọyá, kó máa bọ̀, ọyá máa gbé bọ̀.
Ẹdítọ̀, ẹ dákun.
Àwọn la ní adé yìí. Àwọn la ní.
Eré yẹn ò lé o.
Ẹdítọ̀, ẹ wo bá ṣe ń gbọ́n omi ẹ̀.
Ẹ jẹ́ kó kọ́kọ́ ilé yẹn náà ni ó wá sí. Tó ti dúró.
Ìdúró.
Ọmọ kòkó ń bẹ̀ ní sọ̀tọ̀ kó bu èpè sí. Ojú
Kò dúró, ó ti dúró.
Kò dúró.
Àjàgbé.
Kò ní dúró mọ́. Kò ní dúró mọ́.
Ẹ̀ẹ́dẹ́ náà ní kẹfí dọmọrí. Sọ kẹ́nìgà ni kò kẹ́nìgà mọ̀nà.
Lọ bí kọ́pà tó le.
O serious aláàjì báwo ṣé. Ẹ rí àwọn ọ̀dọ́ tí yìí kùdú sí kíá. Jẹ́ kí wọ́n kó àwọn ọ̀dọ́ tí yẹn àbẹ́fẹ́ rèdí rẹ̀ ni. Ah. Ṣé ọ̀rá bí ó wà níbi? Ó ti parí náà nìyẹn, wọ́n lè pọ̀.
Kíákíá ó ti di irin.
Ọ̀rá kùdú ti wá sí eléyìí.
Ẹ wò ẹ rí tọ̀, ẹ wo ohun tó dà.
Jẹ́ kí n bọ́ gbé náà.
Nígbà tó ti ní space, ó ti gẹ̀ẹ́tì, ó ti ní space.
Ó dáná. Apẹ̀rẹ̀ ti rẹ́dì.
Akọrin ti wà ókè bẹ́ẹ̀.
Ó dowó.
Ǹjẹ́ wọ́n bu ẹsẹ̀ yìí? Àwọn kò gbé jákujàku tó máa bá.
Apẹ̀rẹ̀ ẹyọ kan báyìí yóò tèlò báyìí. Tí a máa fẹ́ rẹ apẹ̀rẹ̀ báyìí.
23,000. Yàtọ̀ dídé igba ọ̀tọ̀ dídé rẹ̀.
Pápápá.
Ẹ gbádùn ẹ̀ gan.
Ajá ti ní ọkọ̀.
Ṣakí. Gbogbo èyí tí mo ti máa ń rí láyé, wọ́n á ṣàkọ Ṣakí sí lára ni.
Ẹ ń wọ́n pé Ṣakí náà láti produce ẹ̀. Ṣakí náà ni because yèrèpẹ̀ wá ń bì yìí kò sí gbogbo àwọn ànúdà yẹn kò dàbí Ṣakí báyìí.
Ẹ rí Ṣakí ń yà.
Wọ́n bá ti kílẹ̀ àbẹ̀tẹ́ máa ń ṣe, wọ́n á tó dojú léde, wọ́n á tó gbó pẹ̀lú, wọ́n á tó kì í.
Wọ́n á ha gbogbo ilé wọn tó wọ́n fi ilé wọn fi ìsìnkú tó gọ́ọ̀mù kan wọ́n ni.
Àwọn nǹkan tó ń yọ̀ rèé o.
Gbogbo àlùmáńkò náà yíyọ náà ni.
Gbogbo àwọn nǹkan tá à ń rò pé kò wúlò mọ́, yíyọ ni o. Àwọn nǹkan tí wọ́n ń yọ̀ rèé tí wọ́n fi ń ṣe àwọn apẹ tuntun.
Ọ̀bẹ sílẹ́kì.
Àkàrà ó lè sà.
Ẹ̀wọ̀n eléyìí dídà ní ojú wọn ti dà tó ń yẹn náà ni o. Bí wọ́n ṣe ń dà wọ́n tó ń yẹn náà ni o.
Odidi apẹ̀rin ńlá rèé o.
Wọ́n ṣe ní bala ní Abala abala.
Omi gan níbẹ̀.
Omi òjò ló wà mẹ́. Omi òjò.
Ẹ bá fẹ́ ká ṣe funfun yín o.
Àbí ráìsì.
Ẹ bá fẹ́ ká ṣe ráìsì tàbí funfun yín o.
Tábà ṣe ṣu.
Àti rẹ́dì báyìí o.
Ẹ tún wá kọ Ṣakí sí lára.
Nígbà ìgbésà kí ni wọ́n ti ṣe náà?
Wọ́n ti ṣe kò sírú ẹlú mi.
Kò sí.
Gbogbo àgbáyé yìí ẹ̀ lè rí gbà kòkó.
Ní gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé ni mo sọ.
Ibì kan ṣoṣo tó ti lè rí ìkòkò náà rèé, ìkòkò Ṣakí.
Ayíwọ̀ yóò bó tó ti parí.
Torí iṣẹ́ ọwọ́ tiwa nìyẹn ní Ṣakí.
Àwọn la
Iṣẹ́ ọwọ́ wa nìyẹn. Gbogbo bí tẹ bá rí tí wọ́n bá ń ṣe ní ìlú míì, ní Ṣakí ni wọ́n ti kọ́ṣẹ́. Ọ̀ ẹni tó kọ́ṣẹ́ Ṣakí tó ń ṣe níbẹ̀, òun ló fi ń ṣèkókò orin. Tẹ bá tún wá fẹ́ rírú rẹ̀, ó di Ghana.
Wọn ò lè ríru eléyìí Ghana.
Ní ìmọ̀ fi sọ ìnà wípé kòkó orinṣẹ́.
Àníṣe irú bàbá ẹ farabalẹ̀.
Àmọ́ pé
Wọn ò lè rí ní Ghana.
Iṣẹ́ tèmi tí mo kọ́ ni ìkòkò orí eléyìí bó ṣe wà yìí, ọ̀nà mẹ́rin ni wọ́n gbà móòlù ẹ̀. Kì í ṣe pé wọ́n dà á lọ papọ̀. Ọ̀nà mẹ́rin wọ́n á sẹ́ẹ̀tì ẹ̀ papọ̀, wọ́n á sẹ́ẹ̀tì ẹ̀. Àwọn ẹsẹ̀ rẹ̀ yìí ọ̀tọ̀ọ̀tọ̀ la dà á. Àwọn iga etí ẹ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ la dà á. Apẹ́ ńláńlá ìdérí rẹ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ la dà á. So after tí wọ́n parí ẹ̀ tán ni wọ́n
Wọ́n jọ yẹn.
Bàbá, àwọn wo ló mú ìmọ̀ ìjìnlẹ̀ eléyìí wá sí Ṣakí? Torí bó ṣe wà yìí, yóò ti tó ọdún mélòó gan tí wọ́n ti ń ṣerú nǹkan báyìí ní Ṣakí?
Yóò ti lé ní 30 ọdún àti márùn.
30 ọdún àyè.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ó lé ní yóò lé ní.
1967 ló bẹ̀rẹ̀.
So
1967.
Àwọn tó kó wá sí Ṣakí tèmi fi kọ́ sẹ́ńbẹ̀, bàbá wa kan bẹ, àgbàlagbà ni ó wà bẹ́ẹ̀, à ń pè ní bàbá Ọ̀yọ́. Ìgbà tó ń dé láti Ghana, Ọ̀yọ́ Aláàfin gẹ́gẹ́ ló lọ ṣiṣẹ́. Èmi tí mò ń sọ̀rọ̀, orúkọ mi ni Alhaji Yekini Akinlabi, Baálẹ̀ Labo of Ṣakí. So bàbá yẹn wà bẹ́ẹ̀. Ọ̀gá tèmi à ń pè ní Sumaila Captain. Ibi tó ti ń jẹ́ captain yẹn, agbábọ́ọ̀lù ní school. Òun ló gbéṣẹ́ yẹn, wọ́n jọ òun ló lọ kọ́, òun kọ́ tiẹ̀ Ghana. Bàbá yẹn náà Ghana ló ti kọ́, wọ́n á kó wá sí Ṣakí. Ìgbà tèmi fi kọ́ṣẹ́, iléeṣẹ́ mẹ́ta ló wà bí àbí mẹ́rin.
Tó túmọ̀ sí pé àti Ghana ni wọ́n ti mú ìmọ̀ ìjìnlẹ̀ yẹn wá.
Àti Ghana ni.
Pọ́ǹtì tí mo wí lákọ̀ọ́kọ́ ni.
Àti Ghana ni, àti Ghana ni. Ṣùgbọ́n irú ìkòkò eléyìí tó dúró tẹ ìyà yìí.
Eléyìí gangan ò sí ń bò míì ju Ṣakí lọ.
Kò sí bò míì
A lè rí nílẹ̀ bò míì.
Handwork Ṣakí ni wọ́n fi build ẹ̀ pé kẹ́ ẹ lè mọ̀ wípé Ẹni ó lè ṣe irú ẹ̀ ò sí o.
Ṣakí ni. Sọ bó ṣe rí.
A sì ti mọ Ṣakí mọ́ ìkòkò orin.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àti soya beans.
Bẹ́ẹ̀ ni.
Àtẹ̀pà àti iṣu.
Àtàgbàdo.
Akíkanjú lẹ́yìn ọmọ Ṣakí yìí o.
Bẹ́ẹ̀ ni.
So ìrànlọ́wọ́ lọ́wọ́ àkùtà ń wá lọ́dọ̀ yín fún kínni wàhálà wa àti katakata kò sí, ànírànlọ́wọ́ katakata, àní ẹni tó máa fún wa lóògùn. Tí wọ́n bá ní wọ́n ń pín oògùn táwọn àgbẹ̀ bá lọ síbẹ̀, wọ́n ẹ wò ó, àwọn kan ní wọ́n ń kó, àwọn tó ń kàwé tí wọ́n ń bẹ lọ́fíìsì.
Wọ́n fi báírò gbà á.
Àwọn ni wọ́n ń gbà á. Tó irú yẹn, ìrànlọ́wọ́ ni ò tí ì sí tó wa tó. A sì ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kábíyèsí Ọ̀kẹ́rẹ́ Ọlábísí.
Ọlábísí. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Wa gùn o, torí pé ẹni bá yin ẹni tó wà níwájú, àwọn ọmọ èèyàn yin irú ẹ̀ náà. So kọ́lọ́run jẹ́ kẹ́mi wọn gùn. Dódú wa.
Dódú Ọ̀kẹ́rẹ́.
Kọ́lọ́run jẹ́ kí dódú Ọ̀kẹ́ ní, kọ́lọ́run jẹ́ kẹ́mi òun náà gùn. Èmi ní High Chief Azeez Adio Iroko, Baálẹ̀ Kòkó Ṣakí.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, ẹ dúpẹ́ o, ẹ ṣeun. Ṣakí, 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 Ṣakí.
Ṣakí ògún ọ̀rọ̀ ke àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà àjèjì nígbà wọn rẹ̀ sábà.
Lábọ̀ àgbà.
Ọmọlá.
Alọ́ àbọ̀ àbọ̀mọdé.
Yóò ṣe màálù
Màálù mélòó ló lè ṣe báyìí?
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o. Mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í yín o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.